Wájú lẹ̀ fún kó wá náà kíkó wá náà dáa.
Tọ́.
Àfa wa Yasalunaka, Ọlọ́run bá wa sàlékún dáadáa fún àlùfáà Yasalunaka. Ó wá jáde ní wípé àwọn bàbá tó bí òun wọn lọ́lá lọ́dọ̀ òun ju sàábé lọ. Lókítọ̀ méjì mo fẹ́ kẹ́ wò mẹ́ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ àfa, ẹlòmíì kan lè kéwú lè kéwú, ọkàn gbọ́ lóga, ó sì gbọ́ ọmọ náà, ọmọ sọ́rùfù, àmọ́ ń gbọ́ ọmọ kọ̀lágbọ̀ yìí. Ọ̀tọ̀ ni mantuk, ọ̀tọ̀ ni mafuhum.
Insha Allah.
Mafuhumu sì ju mantuk lọ. Ẹ gbọ́, ó ju kíni lọ? Mantuk lọ. Kí ló fi jù lọ ni pé ẹlòmíì tó wá jáde sí ẹ̀sà lọ́gà wà wọn lérí ẹ̀ lérí èyí wọn pé ha ó ṣẹlẹ̀ nígbà náà pé kíní àwọn ó tún ọyẹ yẹ sàábé, ọyẹ wọ́n yẹ sàábé yẹsà lúnákà àti àwọn yà ń ferí gbára wọn. Àfa yẹsà lúnákà ti parí ẹ̀, ó ní lọ́dọ̀ òun ọ̀tọ̀ ni pé wọn bàbá àwọn àti àwọn lọ́lá ju àwọn sàábé lọ, ọ̀tọ̀ nu, ọ̀tọ̀ ni lọ́dọ̀ èmi. Tó bá yẹ pé lọ́dọ̀ òun ló wí yẹsà lúnákà aráìtì, torí àyà tí ń pé wábìlì wàlì déyìnì ìsáná wà kò sọ pé wà bí àsàhábì rọ̀ṣúlì ìsáná.
Masha Allah.
Ọlọ́run ọ̀dàkọ̀ sàábé ń tó fẹ́ sọ̀rọ̀ wábìlì wàlì déyìnì ìsáná lẹ́yìn ìgbà tọ́lọ́run dàkọ̀ rẹ̀ tán, kọ́dà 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 Mahama.
Allah ta'budu
illa ìyáù, ẹ má sin ẹnìkan àfẹ́mi. Tẹ́ ẹ bá ti sìn mí tán, ẹni tẹ́ ẹ tún lè certify, tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́lọ́lá lọ́dọ̀ yín ju gbogbo nǹkan lọ, òun ni àlùwàlídẹ́yìn. Ẹ sì gbọ́dọ̀ ṣe ìsánù fún wọn parí. Tọ́lọ̀ ń fi lè mẹ́sàn-án pé lẹ́yìn òun ká ṣe dáadáa sí bàbá wa àti ìyá wa parí, definitely lẹ́yìn Ọlọ́run tó ní wá, àwọn méjèèjì òun ni wọ́n tún ní ọlá lọ́dọ̀ wa jù. Kọ́dà wọn kún Ọlọ́run lójú lọ́jọ́ Ọlọ́run wọn mẹ́sàn-án wọn wípé ẹ ṣe dáadáa sí wọn ò torí ń kún mi lójú o.
Masha Allah.
So àmọ́ àwa torí ìfẹ́ ànábì láàfífi ànábì sẹlẹ̀ kejì lẹ́yìn tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run tán, àwa máa ànábì sẹlẹ̀ kejì. Kọ́dà Ọlọ́run ò ní àfa ànábì ṣe kejì, àmọ́ ó dé àyà kan sọ fún wa wípé ànábì gbọ́dọ̀ pàtàkì ní ẹ̀mí wa ju ara wa lọ, kódà kọjá àwọn ẹ̀yà wa lọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah. Àgbọ́yé.
Ọlọ́run ọ̀dà kọ ńgbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ànábì, ó ní ànábì ànábì yu awla bil mu'minina min anfusihim. Ànábì gbọ́dọ̀ válù lẹ́mìí mùmíní ju ara rẹ̀ lọ, kódà kọ ju yá àti bàbá rẹ̀ lọ. Èyí ń túmọ̀ wípé nínú ẹ̀mí wa àti yá àti bàbá wa, Alukurani tún gbà wípé káfálù yá àti bàbá wa ju ànábì lọ. Àmọ́ àwa àlùmọ̀ làwọn ọ̀gbà làwa ní rárá o, Ọlọ́run á falu ànábì ju ìyá àti bàbá wa lọ. Tọ́ra ara àwọn sàábé tí ń pé fìdáàlì rasulillahi ummi wa khalati, òun fi ìyá àwọn àti bàbá àwọn, òun fi wọn ara ọ.
Wa ammi wa ali.
Summa nafsi wa maliya.
Wa maliya.
Àmọ́ tá a bá gbé kalẹ̀ ní hasba riwaya alukur'an, bọ́lá òun ti gbé kalẹ̀, o ti yẹ báwọn lẹ́yìn Ọlọ́run ọ̀dàkọ̀ ànábì fún wa, ìyá àti bàbá ló dákọ̀ sinmi àpẹẹrẹ ìyá àti bàbá àwa ló yẹ kọ́kàn ló yẹ ṣe wá kà ànábì.
Alaihi wasallam.
Kéèyàn ó lè gbọ́ kéwú yàtọ̀ fún kí wọ́n lọ lé kéwú, ọ̀tọ́ mọ́ lọ lé kéwú kọ́ wá náà ní pèrè láàfà. Ẹni tí ó gbọ́ alukur'ani yé lọ́pọ̀, ọmọ alukur'ani yìí ó èso wọn pọ̀, ọlọ́mọ ayà wọ́n yà yín wọ́n yà yín wọ́n yà yín, ọ wà ó kó wọn pọ̀ báyìí, ọ wà kó wọn pọ̀, wọ́n lọ́wọ́ á tó fún rẹ.
Masha Allah.
Èèyàn máa tó àyà.
Ó fọpọlọ tó.
Òun ni alinakilu wàlẹ̀ akil. Gbogbo ẹni tí ó bá ti gba akilu wọlé, nakilu rẹ̀ ò lè wọlé.
Kò lè wúlò.
Kò lè wúlò.
Masha Allah.
Wàbílí wàlídé ní ìsáná lẹ́yìn ara ẹ̀ lọ́yẹ̀sẹ̀ wa kan anabi awùlábílí múmi nínú àmúlẹ̀ àǹfùsì yìí. Anabi gbọ́dọ̀ válù lẹ́mìí wa ju ara wa lọ, ó gbọ́dọ̀ jọ wá lójú ju ara wa lọ. So àwa làwa wá ń gbé anabi torí ìfẹ́ rẹ̀ náà la fi ń gbé anabi sí àyè tíyà àti bàbá gbọ́dọ̀ wà nù ẹ̀mí wa, làbájú anabi síbẹ̀, la sọ̀yà àti bàbá sẹ́lẹ̀ kẹta. Bẹ́ẹ̀ bá lóun ọ̀ wá ní sọ̀yà àwọn sẹ́lẹ̀ kẹrin, kóhun tún agbé sàábé sẹ́lẹ̀ kẹta, kí àwọn wálé wà lẹ́ẹ̀kẹrin tó wá ní ìyá àwọn ìyá bàbá tó bí òun, ó ní ọlá lẹ́mìí òun ju sọ̀ábé lọ lọ́dọ̀ òun ló pè é. Bí wọ́n bá wá lè sọ bàbá rẹ̀ sẹ́lẹ̀ kẹta lẹ́yìn Ọlọ́run, ọ̀fà nábì síbẹ̀, ó wá gbé bàbá rẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹrin, ó gbé sàábé Umaru, Abubakar, Ali, Usmanu àbí Amaru, Yasu, ọmọ Yasu, gbogbo wọn, ó wá gbé sẹ́lẹ̀ kẹta lẹ́yìn fi òsín bẹ́ẹ̀. Òun lẹni tó ní sàábé fálù lẹ́mìí tòun, òun nífẹ̀ẹ́ sàábé ju bàbá tó bí òun lọ. Kíní kan kò sí wàhálà, wàláhì láì fi òsín bẹ́ẹ̀, wọ́n náà wọlé, ó wà lójú ọ̀nà.
Bẹ́ẹ̀ni. Gbówó.
Ẹni tó sì gbé bàbá rẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹta tó fi sàábé sí ẹlẹ́ẹ̀kẹrin, láì fi òsín bẹ́ẹ̀, òun náà wọlé. Ṣé bá Kùránì lọ sọ yìí? Ọ̀yà wa mẹ́sàn-án bí tọ́lọ́hún ti sọ̀rọ̀ sàhábà wípé àwọn ni ká gbélékè àwọn àyà wa, kò sínú Àlùkùránì.
La fil Qur'ani wala fil hadith.
Masha Allah. Àdìsí tó sọ àbí àyà tó sọ pààyàn.
Kò sí. Kò sí.
Kò sí.
Kùránì ló sì sọ.
Masha Allah.
Ti Qur'an làwọn kà yìí nìsín, ipò tó fún wa kọ́dà Qur'an náà mẹ́sàn sábẹ́.
Allah tábùdó ló tún wá wí.
Àní Qur'an náà mẹ́sàn sábẹ́ sínú rẹ̀. Lẹ́yìn ohun Ọlọ́run, ànábì, àwọn òbí wa méjì, àwọn ẹni mẹ́ta tọ́lọ́run kan sọnù, kò sọ̀rọ̀ sábẹ́ gbé ká gbé sábẹ́ sínú ẹ̀mí wa ju ara wa lọ, ọ̀run kò sọ. Wọ́n bá sọ ọ̀yà akọ mi ń kéwú kí n kéwú lọ́wọ́ rẹ̀, ẹ dákun, ẹ má bẹ́ẹ̀ bu jáde, ọkọ mi ń kéwú kí n kéwú lọ́wọ́ rẹ̀, wàláhì má bu mi.
Òun náà ti kí.
Tọ́ bá bu báwo ní sọ kàn jẹ̀bi Ọlọ́run ni mo fẹ́ kéwú ni ẹ̀kọ́ mi. Ibi tó bá ti gbé, ibi tó ẹ̀kọ́ rọ̀ sí àfàyè sàdúnà kà sọ tí ó bá wọlé, ẹ̀kọ́ wa ń kéwú.
Ẹlòmíín kan bú ebú kan ṣe pé
Ẹnu wa ń bẹ ebu wọn ṣe pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ mímọ́ àwọn máa ṣiṣẹ́ lára wa.
Pẹ̀lú àdílà.
Èyí ò bá wọn eré ẹ̀ mo ti wá fẹ́ sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí.
Fa amal hadith.